Bí wọ́n ṣe ń pe ọmọlẹ́gbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Benin, Honorable Kosonda Mukaram Ajíbádé, tó ń jẹ wọn káàkiri, bẹ́ẹ̀ náà ni ìjọ Ọlọ́run eléyìí tí wọ́n pè ní ìjọ Christian Celeste Paroisse Saint Joseph Jawu, eléyìí tó wà ní àdúgbò Àgbàrú, ìlú Ìpòbẹ́, lábẹ́ àṣẹ sous-région Pòbẹ́ A nípìnlẹ̀ Plateau ń bí, àwọn náà pẹ̀lú pé Honorable Kosonda Mukaram Ajíbádé láti bá wọn dá sí ètò àjọ̀dún ọpẹ́ wọn eléyìí tí wọ́n ń ṣe pẹ̀lú ètò ìkówójọ láti kọ́ ilé Ọlọ́run fún ìjọ náà tí ó wáyé ọjọ́ 6 oṣù kẹrin ọdún tí a wà nínú ẹ̀ yìí, lọ́jọ́ tí wọ́n fi ọjọ́ ọ̀hún sí, tí Honorable Ajíbádé sì bá wọn pẹ̀lú àwọn ikọ̀ rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Lásìkò tí ó ń sọ̀kalẹ̀ sí ibi ayẹyẹ ọdún náà, ṣe ni gbogbo àwọn ọmọ ìjọ yìí lọ́kùnrin àti lóbìnrin wọn dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ìgbésẹ̀ tí Honorable ọmọlẹ́gbìmọ̀ aṣòfin ọ̀hún tí ó gbé láti rí i pé ó péjú pésẹ̀ síbi ayẹyẹ náà. Inú olùṣọ́ ìjọ náà eléyìí tó jẹ́ olùdásílẹ̀ ìjọ yìí, bàbá wa nínú Olúwa, Venerable Supreme Evangelist Boyan Bernardin, àwọn ni wọ́n fi tinú àti ọkàn ṣe àdúrà fún ọmọlẹ́gbìmọ̀ aṣòfin Honorable Kosonda Mukaram Ajíbádé bí ó ṣe ń jẹ́ àwọn ìjọ Ọlọ́run ọ̀hún ní gbogbo ìgbà. Ẹni ọ̀wọ̀ tí ń ṣe bàbá wa nínú Olúwa, Supreme Evangelist Adékànbí Pascal, tí ó gbàrọ̀ sọ́nbẹ̀, tí wọ́n sì gbẹnusọ fún adarí ìjọ ọ̀hún tí ń ṣe ìjọ Ọlọ́run Paroisse Saint Joseph Jawu tó wà ní àdúgbò Àgbàrò, ẹgbẹ́láyé ọ̀rọ̀ tí wọ́n ṣe lẹ́nu pa gbohùngbohùn iléeṣẹ́ wa.
Adúpẹ́ lọ́dọ̀ bàbá wa Honorable Député Mukaram Ajibade pé gbogbo ìgbà ó nífẹ̀ẹ́ sí àwa Christian Celeste. Tábà tẹ fẹ́ jowú, a sọ pé ó nífẹ̀ẹ́ sí wa jù. Ó rántí pé ìyá ẹ̀ ìkan láàrin wa ni. Ọlọ́run wọ̀ pẹ̀lú ẹ̀. Gbogbo ìgbà tá a nídìí ẹ̀, tá a bá pè é, ó ń jí pé wa. Ọlọ́run yóò ran ọ̀ka ẹ̀ lọ́wọ́.
Fún ìtẹ̀síwájú, Honorable Kosonda Mukaram Ajíbádé wọ́n wá gba ọ̀rọ̀ sọ láti ṣe àlàyé bí inú tiwọn náà ṣe dùn tó àti bí wọ́n ṣe láǹfààní láti péjú pésẹ̀ sínú àjọ̀dún ọpẹ́ ọ̀hún tó ń wáyé pẹ̀lú ìjọ Ọlọ́run ACC Paroisse Saint Joseph Jawu tó wà ní àdúgbò Àgbàrò, ìlú Ìpòbẹ́.
Àwa láti ẹ̀ṣẹ̀ tìlẹ́yìn fún wọn fún ẹ̀sìn àdúrà, ẹ̀sìn ìmoore, ẹ̀sìn ọpẹ́ iye wọn ń ṣe líbí lónìí, nítorí ẹ̀yin náà bá débí ìyẹn rí fọlì ṣọ́ọ̀ṣì náà ó ní dìrànlọ́wọ́ gidigidi. Wọ́n ti gbìyànjú ibi wọ́n ti gbé e dé, àwọn náà wọ́n ti gbé irú wọn dérúkú. Donc gbogbo ìrànlọ́wọ́ yẹn bá ti rí gba gbogbo ibikíbi wọn kọ́kọ́ abẹ́ẹ̀kọ́. Donc náà làwa ṣe dé kàn lẹ́nìí, díẹ̀ làwa ṣe ẹ̀kọ́ ṣe púpọ̀. Donc Ọlọ́run sì máa ran gbogbo wa lọ́wọ́. Oníkálukú wa máa rí ṣe àdúrà, gbogbo àdúrà yẹn sì ń ṣe ní ṣọ́ọ̀ṣì náà, lágbára Ọlọ́run àdúrà náà máa gbà lágbára Ọlọ́run. Àwọn ẹ̀yà kò ìdọ́dọ̀ ẹ̀ náà wọn kò má bínú nítorí program lọ́pọ̀, lágbára Ọlọ́run sì dọ́dọ̀ wọn. A kò ṣe, a kò ran etí aṣọ kan ìṣó gbogbo àwọn yín fúwe pé wa náà, lágbára Ọlọ́run àdọ́dọ̀ wọn, wọn kò wọ nọ́ọ̀rẹ̀tì.
Abudu Lanija ló ṣe àkójọpọ̀ ìròyìn náà. Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.